His own autopsy o, pé kọ́ pé bàbá máa ṣe títí wọn, making three. Táwọn ọmọ akéde kí títí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá gbé títí ẹ̀ jáde, tí bàbá náà máa ti wà ready.
Mide, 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 fún mi one minute. Do you people now get to know that kò ń ṣe pé àwọn people yóò trust autopsy àbí whatever, they are just looking for an avenue to get donation. So tí ẹ ṣe ẹ tún trust, ẹ tún trust ti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní ìsìtẹ́ tó fẹ́ fi ṣe kẹta. They are just looking for an avenue to get donation. This is the reason why ani this lady must bá iṣẹ́ jẹ́ fún wọn. Wunmi, ní orúkọ Jésù, ṣé o ti gbà ìtúsílẹ̀? O must bá iṣẹ́ jẹ́ fún wọn. Àwọn tó ń ṣe tó jẹ́ pé kò wọ́n ẹ́ tó kì í fi wọ́n ẹ́ láti sọ̀rọ̀, tó kàn ń wò pé màá dá bàbá lóhùn, tó ń fi èyí dọ́là ọ̀la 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 ọ̀tán ọ̀la yẹn ò tọ́ gbogbo wọn pátápátá, kíṣẹ́ máa bàjẹ́ mọ́ wọn lára, kọ́nà máa gbàgbára lọ́wọ́ wọn. Ọ̀la yẹn ò tán, wọ́n á ní ọ̀la ló máa máa dá ọ̀la ọ̀dẹ̀ kí n tán, wọ́n á ní ó máa máa dá ọ̀la ni. Iṣẹ́ ni, iṣẹ́ ni. Ọmọ kékeré ara ẹ̀, nǹkan tó ń bá fà ó pọ̀ ju ojú orí ẹ̀ lọ. Ah, can you imagine? Ah, tó bá yẹ pé mo rí ibẹ̀ yẹn ni. Ah, iṣẹ́ tó
Yeah, I know mo ti mo kàn wá with my small phone ní tó mi ò lè screen record kọ́, mo wà pẹ̀lú small phone mi lánàá.
If I see am, tí ì bá mú dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí ì bá mú gbogbo discussion yẹn dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ pè mí ní bastard.
You don't even need to do that.
Tí ò bá dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí bá send ẹ̀ tán, ẹni tí màá tún ní kọ́ bá mi mú lọ síbẹ̀.
Send it on WhatsApp and Instagram and their Facebook. He will get it. He will get it.
Tí bá mú dọ́dọ̀ Èyí tó fẹ́ ṣe autopsy mẹ́ta.
Mo máa wá àwọn tó máa ń cut, tó máa ń cut video yẹn, mo máa wá jáde lọ́dọ̀ àwọn people yẹn. Wọ́n fẹ́ ṣe mí o.
Ogun yẹn bàjẹ́.
As e dey talk am say bẹ́ ṣe ń sọ yín pé àwọn pé owó yẹn àyè tó bá ti rí i pé wọ́n tuntun dá owó, ẹ má worry, màá bá ń ṣe lélẹ̀. Tó bá ti kọ́ tuntun sọ, màá screen record ẹ̀, màá wá gbé fún yín.
Nítorí tọlọ́run, rú owó òṣìwò, rú owó ìsọlẹ́nu wo lẹ́ ń gbà yẹn? Kò yẹ kó dùn mí fáwọn tẹ́ ń gbowó lọ́wọ́ ẹ̀, torí ìka yín ló ń kà yín o. Kòkó ajẹ, kòkòrò ajẹnirun ló ń jẹ yín yẹn, nítorí ìkà tó bá tíṣẹ́ bá dáhùn lára ẹ̀ gan, ó bá wà burúkú lọ́wọ́ ẹ̀ ni. Kòkòrò ajẹnirun, nítorí ìkà tó wà nínú yín lọ́lọ́run ṣe fi yẹn dá yín lágbádá. Ó yẹ kí n máa wò yín ní bọ̀tírọ́, mi ì ní wò yín, mi ì ní wò yín, torí mo ti rí pé ṣe ti fẹ́ bá yín, mi ì ní wò yín. No, àwọn people yìí wọ́n máa pa. It is paining me o. Ó ní why it is paining me? Kí ló dé tẹ́ ṣe joyè olè? Justice for Mohbad, irọ́ lẹ pa, olè lẹ́ ń jà kiri. It is our money is a lie. Irọ́ lẹ pa, olè ní mẹjọ sí. Kí ló wá wá? Olè, olè ní ẹ, olè, olè ní ẹ. Mo máa bá títí ẹ jẹ́ lọ́dọ̀ gbùrẹ́.
Tolúwa ló ní ẹ, olè. Èṣù ló ní ẹ, Ọlọ́run kọ́ ló ní ẹ. Èṣù ló ní ẹ, olè, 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 olè. Èṣù ló ní ẹ, olè, olórí burúkú, ọmọ àlẹ́ yín olè. Ẹ̀yin bàráwò bá ń sá ẹ̀yin ìwé rọ̀bà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní pé ká má dáwọ́ fún yẹn, yín wèrè yín tún sọ fún wọn pé tó bá ti dá, tó bá fẹ́ gbowó, ẹ máa gbé píkẹ̀ wọn síta, kò ní ra gbá fún gbogbo yín. Ayé yín máa bàjẹ́ ni. Ẹ tún bully àwọn èèyàn, ẹ ń blackmail, ẹ ń bully, gbogbo ẹ ló pé sí lọ́wọ́.
Tolúwa ni, if you say I dey lie, go and go and
Èṣù, èṣù ló ní, Olúwa kọ́ ló ní, èṣù, èṣù.
Grandma, ẹ má bínú. Tolúwa ni, he talk say I dey lie. See, Guresi talk am, yes and amen talk am, the ish talk am, e dey craze. Go and ask them. Tó bá yẹ pé mo parọ́ mọ́, tó bá yẹ pé wọ́n sọ yín pé àwọn fẹ́ ṣe another autopsy, na God go punish you. Orí ẹ̀
If your GoFundMe is growing, ẹ lọ create group tẹ́tí máa sọ. Tí bá dẹ̀ rapálá wọnú group yẹn, mi bá rápálá wọnú group yín, tí bá fi lè mú bí tẹ́tí announce owó yẹn, tí bá gbé dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ pè mí ní bastard. Lẹ́yìn tí bá gbé débẹ̀ pẹ́, oh God, ẹ wò mí, ìfẹ́ fọ́ǹbù, ẹ kí n má sọ fún wọn mọ́. Mo fẹ́ kàn ṣe mistake yẹn. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá fìgbálẹ̀ lé yín lọ, tí ò bá fìgbálẹ̀ lé yín, ó máa disgrace yín ni. Ẹ máa jókòó sínú ibẹ̀, ó máa ṣe gbogbo ṣòtàn. Tẹ bá tún wá lọ́jọ́ kejì, ó máa ṣe gbogbo ṣòtàn, kò ní kí. Ọjọ́ 3 ẹ máa jókòó, kò ní pé orúkọ yín. Ìyẹn lẹ́gbàá yẹn lẹ máa mọ̀ pé ilé tó lọ, wọ́n máa pè yín kẹ́ máa bọ̀ nílé ni. Ìtìjú lẹ máa fi kúrò ńbẹ̀. Ẹ wo, ẹ ní fẹ́ ké ẹ tí mọ anything. Ẹ tún fẹ́ ṣe autopsy ẹ̀kẹta. Ah, ó dùn mí pé you no see that place carry o. Tẹ bá ti ń sọ̀rọ̀ lọ́sìn, máa lọ mú wá.
Lọ́wọ́ ta wà yìí, lọ́wọ́ ta wà yìí, kí n máa wà níbi iṣẹ́, kí n máa gbọ́kọ̀ tó wọ́n láì máa ṣàpò, máa ṣe record.
Yesterday on Kudi chat. Ẹ ó lè deny yẹn.
Bí akẹ́lẹ́ orí Facebook.
Ṣé mọ̀ pé ti Kudi, ó lè deny yẹn? Ṣé tí rí ti Gùrẹ́sì?
Eléyìí gbogbo voice Gùrẹ́sì wà ń bẹ̀.
Ẹ́
Máa wà àwọn tó máa ń kọ́ ọ̀tẹ̀ kiri lórí TikTok yìí, máa wà wọn.
Ti Gùrẹ́sì. Ó lè deny yẹn, and those are the people that are working for him. Mo dẹ̀ máa lọ ṣe. Ah, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ bẹ́ẹ̀ kàn fẹ́ gba lé yín wálé. Ẹ yá farabalẹ̀ kan ṣe justice yẹn fún wa ká lọ sinmi.
Ẹ farabalẹ̀ o. Good luck. Ẹ jọ nítorí tọ́lọ́, ẹ bá mi fa ti Ṣítù jà. Ṣe mọ̀ pé mo ẹ̀ṣẹ̀ mọ ti Ṣítù ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fà já o.
Wahab Shitu is government lawyer, represent and covering up for Falana, and is paid by the government. It's a pro bono. Tó bá yẹ pé irọ́ ni, ẹ jáde kẹ́ wá debunk ẹ̀. Ẹ bọ́ síta kẹ́ wá debunk ẹ̀ pé irọ́ ni mo pa. Pé Wahab kì í ṣe government lawyer. Pé ẹ̀yin lẹ sanwó fún. You guys come out and debunk it. Okay? Any one of you that wants to debunk it should come out. It's a pro bono. He is.
Ló bá tán.
Ẹ̀yin alárùdálẹ̀ bí ọkọ̀ pẹ́pà, ẹ jẹ́ kí n bá yín expatiate kan tó sọ yẹn.
Ah. Pro bono kẹ̀.
Ẹ jẹ́ kí n put more light into it. Wọ́n ní nítorí pé ọ̀gá yín gbé wiri jágbà, wọ́n ní nítorí pé ó sọ pé òun ò fẹ́ lo Fálànà, wọ́n ní wọ́n wá fún ní Ṣítù. What's that? Yeah, I want you to turn that thing off. Kàn fi replace kí ló ń porúkọ Fálànà, pé is a pro bono lawyer that is government that is gonna be paying him. So owó ìrànù tẹ́ ẹ̀ ń sọ tẹ́ ní wọ́n gba Ṣítù yẹn, wọ́n ní Ṣítù ò gba owó o, gómìnà, àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ń san.
MFM, ṣé ẹ máa filẹ̀ fún mi kí n sọ? Ṣé ẹ máa filẹ̀ fún mi? Ẹ jẹ́ kí n polówó. Kéré o, kéré o, kéré o, ó sọ fún toko o. Ẹ wá gbọ́, ẹ súnmọ́ bí kẹ wá gbọ́ ìkéde.
Grandma, ẹ sọ pé Tuntun dé o.
Gbogbo ará ilé, kékulé kó sọ fún toko, ẹ wá gbọ́ ìkéde tẹ́ ẹ sanwó fún o. Kéré o. A ní ká fi tó yín létí wípé ìròyìn tó kàn wá láti ojú òpópó MFM platform, a ní ká sọ fún yín wípé Wahab Shittu, lọ́ọ̀yà tí ó defend àwọn bàbá Mohbad, kò kì í ṣe lọ́ọ̀yà tí wọ́n ń fún lówó o. Lọ́ọ̀yà yìí, lọ́ọ̀yà ìjọba tí àwọn olóyìnbó ń pè ní pro bono. Gbogbo ẹ̀yin tẹ́ bá dáwó tán ní ẹ wá all and sundry. We are here to let you people know that Wahab Shitu is a lawyer given to Baba Mohbad team by the government. They are not paying a dime for Wahab Shitu. Wahab Shitu is on a pro bono. Do not let anybody deceive you and ask you to pay any money into the GoFundMe. Wahab Shitu is not being paid a dime. To be forewarned is to be forearmed. To be forewarned is to be forewarned. Wahab Shitu is not being paid for. It's a pro bono from the government to Baba Mohbad to help him on the case of his late son, Ìlérí Olúwa. Ẹ má dáwó fún wọn, olè ni wọ́n o, olè.
Accused Baba of, which was very vindicated. Everybody were all vindicated from the crime scene, and they now said inconclusive. Inconclusive means we can still investigate further. Let the police do their own investigation the more. They should continue.
Nemoli yìí, olórí burúkú ni.
He has his right.
Family Soma ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣíwèrè lẹ́nu ní Yaba ni.
We are behind Just behind themselves.
Olóṣì lọmọ yìí.
They are behind justice for Mohbad. Let's even separate it. This one, Baba went to Brekete for his own name. But the people who are saying this is for justice for Mohbad, we want to know what happened. Because in case, what if it's Baba? I'm not speaking against Baba. Do you understand where I'm coming from? So if they say they want to check on their own,
Ah, wèrè wọn ti wọlé o, ìkànnì wọn ti wọlé.
And that's why I told them, I said, if people are saying Baba is the one, why people not
Olúwa Perry ó ń sínwín ni. Olóṣó láti sinẹ́ kó sì lọ lọ bá bàbá ẹ̀ láti sinẹ́. Olóṣó láti sinẹ́ ló wọlé dé yìí.
Exactly.
It shows you are not after justice. If you are truly after justice, go run your own when they are doing it. Everybody bring your results on that day. So you get where I'm coming from. So if the justice for Mohbad team still says they need the funds, why are you kicking against it? It's none of your business. Nobody have come to knock on your platform to say, please solicit for funds.
Ẹ ń tọrọ owó begging begging no good o, begging begging no good o.
In a way, I feel It's about time because that guy was on YouTube, and I don't give a damn. I wrote their names. I said, wherever you are, everybody go look for them on TikTok. I don't know how you are related to such a person. People who would take their time if they read that message, they'll go on TikTok and go and search them and read their profile. They'll be like, oh, so this is the kind of person. When they hear them speaking against justice, they will question such people's character. It's terrible for you to be saying no.
Dey play. Dey play.
This is this. Why are you trying to cover up the truth? If you say your girl is innocent, then query the baba. You understand where I'm coming from? Then do that. Let you bring your own, bring your own. Then we know you're fighting for justice. But anyway, just let me chip in that part. So if you just
That's a lovely summation. That's a lovely one.
do that, then you Because Brekete can tell us that he told us we shouldn't forget.
Queen alápá tension máa sọ̀rọ̀ nísìnyí.
He said his own. He's doing it for his own Brekete. Whatever we choose to do, he's none of. He doesn't want to know. So thank you very much. Jerry. Sorry, guys.
Kí ni mo sọ? Queen máa ké nísìnyí. Bébì pẹ̀lẹ́. Óyá.
Okay. They said that
Àtẹ̀wọ́.
Óyá Queen, lẹ́nu sí mic kó sọ̀rọ̀ fún wa wèrè.
Let them address the lawyer's own. Address that one.
Ó lè record yín, àní kì í máa record yín, iṣẹ́ ni iṣẹ́ ni.
Let them address it. I want them to record me. Address it.
That
And tell Brekete that Baba is scamming people online.
She will be the one to embarrass herself.
Dey play.
You fine, I will want you. Sorry, I told you, know your sister can never told you that it is people that will push you to your doom. If they work, I want you to even come tomorrow. But I can have a ready-made answer that will suit that your that
I trust him.
Queen ẹ̀wọ̀n ẹ̀ ò láìsókè, àní gbẹ́nu sí mic kó sọ̀rọ̀ sókè wèrè.
Àwọn tó máa sunkún lọ́la.
Ẹ filẹ̀, come and answer that. Come and you think you can embarrass Baba? You think you can
Sọ jàre pẹ́rẹ́.
You think you can embarrass? Ask, I want you to, yes, that's teaching you. I want you to do it. Ask that question, but because I'm sure he has a ready-made answer for that your dumb question that your gullible followers are teaching you. Answer if you must answer, you must ask that question tomorrow. You must ask it oh, but it will answer you appropriately. Thank you.
Okay.
Grandma.
Debunk it. Aniki Shaya, debunk it.
Àti owó tó wà lórí ọ̀hún ti sẹ̀dẹ̀ sí Brekete.
Ayé yìí ti bàjẹ́. Ayé yìí ti bàjẹ́. Wọ́n ti máa yí forward yẹn. Mọ́mí Maggie.
Will be aware.
Yeah.
The one that was
EFCC ló kù. EFCC ló kù náà forward yẹn.
I was actually waiting for them to talk about money.
Go and ask them unless if they are lying.
Go and ask kí tó lọ send
Shitu is pro bono. He's a government lawyer.
Shitu is pro bono.
Yes. Let them come out and say if it's a lie.
Ah, níbo ló ti rí àwọn people?
Àmọ́ pé o. Èrò lọ. So government lawyer tún ní Shitu.
Wọ́n ní content mọ́.
Ẹ jọ ta ló ní platform?
Gba lọ́yà wọ́n abuse bàbá.
Replace Falana ni because they said they don't want Falana, so they have to get another.
Ṣé ẹ̀ ń gbá wọn wèrè?
I see. So because they said they did not want Falana, they now give them Shitu.
They have to somebody else. Which they
Ah, mi ìmọ̀ kágbàlagbà máa ṣe ìkà ní kì í ṣàyà ń ṣe èké lórí burúkú olóṣì bàbá márùn ọkọ márùn olófò.
Let them come and tell us what is happening.
Àgbàlagbà dẹ̀ ń parọ́. Àgbàlagbà dẹ̀ ń parọ́ tó tó.
You guys debunk it.
Girama ẹ sọ̀rọ̀ sókè, ẹ bá mi fún wèrè jẹ.
That one? Whose husband is that one? Who
Girama ṣe fẹ́ sọ̀rọ̀.
Toxicology. Since Monday, what I am expecting you to say is, first thing first is, let me call my own pathologist, give them the results, the autopsy and the toxicology report results of which the Lagos State government has given. Let them review it and see if there's anything wrong in it, if there's a place that calls for questioning and everything. Then you can now decide what you want to do. But to me, in all of this, you are always jumping the gun. In all of this, you just, once they bring a story to you, and that story is going to rile up public emotions and everything, you always want to treat it without investigating.
Without calling the other party in order to balance the story. You just want to bring it so that people will hear it and everything. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ wípé etí tó bá gbà lọ òun kọ́ ló máa gbá bọ̀. So you give your story for one side story, they say it. Wúrúrú. It is not as if like you want to call the other side. The Bible says, like, look for the like, seek ye everything and establish that which is the truth. But you just look for one thing. Once they just bring one story, you just hear that one side, you act on it, and that is just it for you. So I can just call Berekete tomorrow now, go and fabricate one story. And my wife did this. My wife come out with three of my children. She cook one, she boil one, she fry one, she shaking it. People go, they say, "Ah, which kind woman be this? Which kind shaking can be this?" It is not that you say like all this that you are saying, let me call this woman. Let me even hear from her. You just enable anybody that you feel like their story fits in into what you are saying or your. Yàtọ̀ sí pé òun gba kitchen wọlé àti pé bí a pé Monday lọ́mọ òun kú, kí ni nǹkan tó yàtọ̀ nínú nǹkan tó ti sọ tẹ́lẹ̀? If truly you want to invite anybody regarding this Mohbad case, truly, because you said Berekete said is the one that invited Baba Mohbad. I think the person you ought to invite is actually either Wunmi or Mama Mohbad. If truly you're looking for the root and you're seeking justice for Mohbad. Okay, this whole talk since Monday now. What solution have you brought forward? You have been saying for the past 2 days, we go do autopsy, we go do toxicology. What progress are you making? Is it that you have a pathologist now? The normal Berekete, if it is lawyer, you never even call. Then say they arrest somebody. I don't even get it. Somebody just came to your show to say like, some people regarding this thing, they arrest them. Instantly, you pick phone. "Hello, Barrister Kere, I want make you go Lagos, go bail some people." You are not look, at least look at it like you did not even ask, what did these people do? What is their bail condition? If they've given them bail, what is their bail condition? What exactly did they do? Because thousands of people are actually talking about justice for Mohbad. These three people that you are talking about, what exactly is it that these three people do? We be saying that just these three people now in they arrest and put for prison. You did not ask about that one. You just pick your phone. "Hello, barrister. You go go Lagos. Go and go free some people." I don't understand. Are you the owner of the court? Are you the owner of the prison? The lawyer will just go there, just go drag them, come outside. Because I don't really, really get this whole thing. It dey be like film for my own eye. Those people who have been jubilating, was it since Tuesday when he called that lawyer, go Lagos, go Britain? How far? Is Arifa at home? Has Veron been released? Where is Bintilaye? Because this whole thing, me, I know they get am. This whole boosted, this was the same way then he said, "I go call Falana now. When I call Falana, I go call Governor Sanwo-Olu, I go shake it, shake it." Where are we? What exactly the autopsy and the toxicology report, with or without Berekete? So what exactly is it that he has been able to do? If you want to do case, do case normal. Kí gbogbo aráyé rí wípé à wípé nǹkan tẹ́ni yìí ṣe a kò fi bias sí, ó ṣe ó à à ó ó ó ó ó ṣe dáadáa lóòótọ́. But in all of this, you are just doing this show. Even those who are supporting Josie, thank God. Say me, I feel no, I agree with Aries every time. But I heard that today saying like the way Berekete is doing this thing, he is doing it as if like he has taken sides with Josie already. It's not that he's doing it as if he has taken side with Josie already. So I don't get it. So why does Wunmi want to go there to go and talk? Why does Iya Mohbad want to go there and talk?
Thank you very much for that.
He has taken his sides already now.
So why are you
They said he's the one that called Josie back. Brekete need Josie in his studio. One for crowd, for whatever, for showbiz that he needed. Josie needs Berekete for him to be able to pay for the autopsy and the toxicology, so that whatever money that has been contributed to Josie,
He will give them.
And the rest that has been on this justice for Mohbad ní àwọn 70-31, so they will be able to gain something. And another thing is, he made mention of one thing. He said, is either pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ń wà lórí social media or ó ní àwọn agent ẹ̀. Èmi sọ fún yín, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó bá ń gbọ́ anybody, wọ́n á ti sọ fún pé Temi's platform, that guy is all wọ́n record ẹ̀ bíbà tí ò bá wà bíbà tá a bá ṣe live, wọ́n máa record ẹ̀ lọ fún. He would have listened to this platform. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, if na lie, já mi lórí program ẹ pé o kì í gbọ́ platform yìí. Tell me that you are not on social media, you have not listened to this platform, because some things that we say,
Attitude today showed that he's heard some things now.
Is if no other place, Mr. Olúwatósìn, èmi bẹ́ẹ̀ tí ń fẹ́ ó ti wá jókòó sórí platform yìí, ó ti gbọ́.
Happened the first time, the first Brekete show, the first day too he misbehaved, the second day he retraced his step.
Shebimi, you are right.
Play Mama Sita fún play Mama Sita fún ní the first time.
That is why he said. That is why he said, "I'm the one that called Baba Mohbad here," because he had we said it that he went there himself.
Ṣẹ́rí ṣé kìí sọ nǹkan fún yín?
Not only that, that was why he was calling himself a Nigerian. And that's why he came out as an Igbo person today, to look as if he's neutral. You see, all those things are signs that he's listening.
See, Berekete is listening to all of this. Me, I don't know. Maybe, see, the way we see things is different. Josie went there. See, the reason why Josie has gone to Berekete is very, very simple. You see, that Alagbon issue is giving that man pressure.
Thank you very much. And that's why I said, why all this one is just looking for someone to help him out of a situation which he cannot voice out in public.
Let me tell you. Alagbon.
Mr. Tosin, Mr. Tosin, ṣé ẹ rí nǹkan tí bàbá ń ṣe bó ṣe wà yẹn? Kò fẹ́ kán sí Mohbad, mò ń sọ fún yín. Bàbá aṣàlẹ́yìn.
Pé by time ní sẹ́, ẹ̀rù court ló ń bà á, ẹ̀rù ẹ̀ṣẹ̀ ló ń bà á.
Ṣé kí n sọ nǹkan fún yín? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé kí n sọ nǹkan fún
Máa ẹ dúró without court, kó jẹ́ kán lọ sí Mohbad.
Ẹ dúró.
Ẹ rí nǹkan kán jẹ́ lọ sí Mohbad.
See, let me tell you something. You see, there are so many things going on behind the scene that we here we don't know. You see, going to Berekete, it is from a place. Èmi ti sọ wípé I've said it before, like Jose would not do that autopsy. That autopsy and toxicology, he would not do it.
Mr. Oluwatosin, but his actions show that something is not just
Don't forget the fact that when the issue of stabbing or no stabbing was going on or whatsoever, that Barrister Odumosu, that was one of the reasons they removed that man that he cannot represent them, came out to say that they checked this body, there is no place they saw any stab. But Josie keeps going everywhere with Gurexi to push the narrative of there is stab in order to collaborate their pool of blood story. Now the thing is this, in my own head
To corroborate their blood story. Ó dà pé Gurexi yẹn gan ní mental problem.
To me, what I am seeing is this. It is either their lawyer has told them that, do you know that what you are doing is actually wrong? What if we do this autopsy and this toxicology and the result comes out to be the same with government? What exactly will happen?
I've been saying all this Pé àwọn lọ́ọ̀yà Jòsí ti já sí ẹ̀wọ̀n, pé ẹ̀wọ̀n ló ń wò wájú yìí ló ń jẹ́ kó máa sá kiri.
So now what Josie is trying to ga ọba and everything.
This is what I'm saying that
Kò bá gbogbo wọn dá sí, wọ́n ń kó wọn for fun ni. Bàbá
Ẹni sùn nígbà tí wọ́n arrest everybody, did you see Josie come out and say anything about it? Kò bá yín nígbà tó ń kọ́kọ́ gbé Arífà àti Veron, Josie ò sọ anything débi wípé ẹ lè fi link ẹ̀ sí wípé ẹ bóyá ó ń solicit fún wọn.
In fact gan, Múyìwá came out nígbà tí wèrè Yínká yẹn fẹ́ lọ ṣe protest pé tán bá gbé ẹ, wọ́n gbé ẹ gbé, ó lọ fúnra ẹni àrùn ẹ̀ṣẹ̀ o. Now this whole thing, Josie's lawyer have explained to him that what you are doing here is you chasing shadows.
Pé Yínká also came back and said mi ò ṣe justice mọ́ o. Òun náà Ó tẹ wo.
Yes, now. Now, ṣé kí n sọ nǹkan fún yín ni wípé lórí autopsy àti toxicology yìí, wọ́n ti sọ ibi tó máa end sí fún. Lórí DNA, wọ́n ti sọ ibi tó máa end sí fún pé kò sí nǹkan kan tó máa rí nínú méjèèjì tó ń lé yìí. Ó kàn torí ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó ń lékun méjì, òfo ni, ó ò lè rí nǹkan kan. So the best thing you can do is máa pariwo lórí social media, bóyá tí pressure yẹn bá pọ̀.
Ọjọ́rú má gbà má gbà.
Tó ti yẹ wọ́n máa pariwo lórí social media, bóyá tí pressure yẹn bá pọ̀, ó máa bóyá ó máa jẹ́ kí ọmọ yẹn.
Lẹ́kún tí Gùrẹ́sì wá sun lẹ́ni bóyá
Ẹ gbọ́ bó ṣe ń sọ pé ẹ àwọn tó wà bẹ́ẹ̀ tó ń tì ẹ́ when they.
So the see, the thing is, their lawyers have made them realize the fact that lórí surgeon tẹ̀ ń lọ yìí, ẹ lè mú nǹkan kan bọ̀ ń bẹ̀. They know already that it is an
Why Grexy saying kò jẹ́ káwọn kan máa tàn ẹ́, àwọn tó hàn sí Nàìjíríà, àwọn tó wà ń bí kinní kan, àwọn tó wà, all these things. I know that you know this kind of talking to make you Grexy go and sit down lọ hug transformer Kò ní ṣe.
Now let me tell you something. I am very sure, and I'm going to tell you one thing I know for a fact is this, which Josie himself already knows, is the fact that Berekete is not going to give them ₦1 to go and conduct any autopsy and toxicology. Rather, Berekete will appoint a pathologist to go and do it.
Did you see his face? Did you see his face?
Now, Berekete will appoint a pathologist to go and do it. Now, the thing is this. Berekete has always said it that he cannot face or fight government in all of this. Now, the private autopsy to which, don't forget the fact that one thing these people are getting wrong here is the fact that Berekete saying he wants to do the autopsy and toxicology for Josie, Berekete is the third party in this case. So will a third party autopsy and toxicology report be admissible at the inquest? Because now they will ask Baba, ṣẹ́yìn lẹ ṣe? Baba, and you know Josie very well. He say, no, my somebody, somebody according to somebody now did it. Because Josie is going to remove himself from the equation. And that is what is he has laid the foundation already. Ẹ lọ máa wò lọ. Ṣé kìí sọ̀rọ̀ fún yín? They will not do that toxicology. If they try, they do, they do. It is autopsy they will do.
How dare you kó o wá máa béèrè òun ṣe family wa, òun ṣe anything, òun just ordinary person, ó wá dédé béèrè DNA.
Nǹkan tí ò yé wọn nìyẹn ní gbogbo àwọn tó ń sọ.
Bó ṣe wà yẹn.
You are talking now.
Tí Wùmí bá ṣe get nǹkan tí mò ń sọ, tí Wùmí tó bá béèrè, mi gan gbàdúrà kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ pé Wùmí kó béèrè DNA lọ́wọ́ ẹ̀. Tí Wùmí ò bá sùn ẹ̀, kó pe gbogbo àtàwà lórí platform yìí lọ́ọ́ máa lè tí ò bá sùn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ṣé kí n sọ nǹkan fún yín? Ṣé kí n sọ nǹkan fún yín? Ṣe rí?
Has no business with her DNA. Kò sí èyí tó kàn ń bẹ̀. I don't understand.
Ṣé kí n sọ nǹkan fún yín? Ṣé rí ọ̀rọ̀ yín ẹ̀ nígbà mi ẹ̀? Ẹ bá ó dà pé ẹ̀ ń fi importance àbí relevance tí ò sí. Ta ló sọ fún yín wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fẹ́ pé Wùnmí? Is this the first time Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is saying he's going to call Wùnmí?
Mr.
A waste of time. What they are going to do at Bẹ̀rẹ̀, I don't understand. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will now call Wunmi and Wunmi, àbí yàrá kékeré, hello Wunmi, oh yeah, I want to see you in Abuja, be coming tomorrow. I don't get it. Àbí Wunmi o, I Baba Mohbad tell me say you no gree do DNA. Oh yeah, go do DNA now now as I dey follow you dey talk. I don't get it. So it's just a waste of time. It is just an effort in futility. They are just perambulating. Josie should please help and save everybody all. He should get a pathologist and go and do the autopsy and toxicology report so that at the next inquest they bring the result to court. So, ẹ jọ̀ọ́, that's my own submission. Ẹ ṣé gan jàre.
Give a benefit of that pa náà fẹ́ ṣe é, yá máa bọ̀, lọ gba court order yẹn wá, máa bọ̀, a fẹ́ ṣe ẹ tí 100% gan ò tí conclude pé ó fẹ́ ṣe báyìí. Ẹ rí bóyá ń sá kiri bíi ewé ojú omi. Ṣèbọ́jẹ̀ tí ní mo gbọ́dọ̀ mi dé àbí mo gbẹ́jọ́ mi dé àbí kí ni Aries pé ṣóò tí yóò lọ ṣe léni ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó lọ ẹ kí yẹn pè kó wá perform miracle ẹ, kó wá command àwọn ọmọ tó bí, àwọn ọmọ tó bí, kó wá command wọn. Tó bá ti pe Wùmí, kó sọ fún pé yá, go and do DNA right now and give me the results, because àwọn èèyàn míì ẹ̀ kọ́ máa sọ pé Grexy yẹn ń bọ́ sa, ìwọ ń sọ̀rọ̀ chapato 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 oko bàbá ní Kania sea lord oko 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 tó bá kú wọṣọ tó flashy náà tẹ̀, tó bá fi lè bá lọ, gbogbo wa la máa jẹ nínú ìyà yẹn, because òun là ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. If not, tí ó bá ṣe kú ẹ, níbo ta ló fẹ́ mọ ìrírí Grexy yẹn rí? Ta ló fẹ́ rí rí? Níbo kí ló fẹ́ já mọ́? But I blow with Mohbad glory, òun ló jẹ́ pọ̀ jù láàrin everybody. So kọ́lọ́run ṣàánú wa, kó ràn wá lọ́wọ́. Tó bá ti yá jòsí, tó bá fẹ́ justice, ó máa sọ olóòfẹ́ private autopsy. Ẹ ti ń sọ̀rọ̀ private autopsy yìí nsìn kó tó di pé wọ́n gbé result jáde ní. So gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń dúró lé lórí, in fact, ó yẹ kẹ́ ti get pathologist yín stand by, either they grant it or not. Ó yẹ kó ti wà lórí ìdúró kẹ́kọ̀ọ́ sọ fún gbà in case tó bá grant ẹ, in case tó bá grant ẹ o, I need yín kẹ́ bá wa ṣiṣẹ́ báyìí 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 báyìí. Ẹ ti ní stand by. Nǹkan tẹ́ jẹ rò nǹkan kọ́lẹ̀ nǹkan lẹ̀ bá ẹ ti wò pé àjọjì yẹn ò ní fún yín, ẹ máa tún bọ́ta, ẹ máa lọ́wọ́ ti kan ọwọ́, ẹsẹ̀ ti kan.